Ìbà Elédùmarè, ọba àjíkẹ́, ọba àjígẹ̀, ọba tó dá ewé, ọba tó dá egbò, ṣùgbọ́n ó jẹ́ ju ewé àtegbò lọ. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Ojú òní tì wá o, ọ̀sẹ̀ yà sàn wá sáyọ̀. Ojúmọ́ tó mọ́lé ní ajá síre fèmí àti ẹ o. Tabarẹ́ni tó sọ pé kúbi tá fẹ́ gbé tiwa gbà tàbó lépa ẹ̀mí mi àti ẹ lẹ́yìn tẹ̀ ń share, tẹ̀ ń love, tẹ̀ ń like, tẹ̀ dúró tiwa, tẹ̀ sì ń jẹ́ kó máa rí wa lórí afẹ́fẹ́, torí tí ò bá sẹ́yìn kò sá wa, tí ò bá wá sọ́lọ́run kò sẹ́yìn. Ọlọ́run wà nípa àlẹ́yìn gbogbo wa. Ẹ rí topic tí mo lò lénìí, ẹ má mind the environment ibi tí mo ti ṣe, ibi tó ogun bá ti já, tó bá ti bá akọni ní jagunjagun ti ń jagun. Adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni. Mo kàn wá bì kan sáré ṣe program yẹn àárọ̀ yẹn ni pé ká máa fàdúrà ran brother wa lọ́wọ́, ta lọ́lọ́run. Then ẹ wá jẹ́ ká ẹ jẹ́ kí a gbìmọ̀ pọ̀ kájọ wo nǹkan méjì mẹ́ta kan lórí àwọn èèyàn tó ń sọ pé ẹ mò ń support Islam, mò ń support Christianity ju ìṣẹ̀ṣe lọ. Báwo ni mo ṣe fẹ́ support ẹ̀sìn tí wọ́n mú wá sílùú wa ju ẹ̀sìn tó wà nílùú wa lọ? Kò possible. Òye tí ò yé yín ló jẹ́ kẹ́ máa sọ bẹ́ẹ̀. Àwọn tó yé yé, tó mọ ìjìnlẹ̀, wọ́n mọ̀ wípé mo dúró digbidigbi fún ìran bàbá mi ni. Ohun tí mò ń sọ tí mo dẹ̀ fẹ́ kó yé wa òun ni wípé ẹ lọ farabalẹ̀ kẹ́ wo Bíbélì, kẹ́ wo Quran yẹn dáadáa. Ẹ rí wípé from A to Z, á yà yín lẹ́nu wípé gbogbo ibi tí Áfíríkà wà ń bẹ̀. Ibi tèmi ń bọ̀rọ̀ tèmi lọ nìyẹn, torí anybody tó bá ti fẹ́ sọ̀rọ̀ fún ilẹ̀ Yorùbá, mo discover pé ẹ̀yin èèyàn kan wà, ẹ ní jẹ́ kó rọ̀rọ̀ yẹn sọ. Bẹ́ẹ̀ bá ṣe ń mórí lẹ máa máa múrù. Ọlọ́run dẹ̀ lè fún yín ṣe. Mo rí pé anybody tó bá ti dúró fún ilẹ̀ Yorùbá, yálà lórí culture wa, yálà lórí tradition wa, on any area tẹ́ bá rí pé ó ti ń sapá pé kí Yorùbá lè tẹ̀síwájú tàbí kí Yorùbá mókè, bó jẹ́ láàrin lọ́ọ̀yà náà ló wà, bó jẹ́ láàrin engineers ló wà, bó jẹ́ láàrin doctors ló wà, mo rí pé ẹ̀yin kan wà ńṣe lẹ máa máa wá bí tiẹ̀ ṣe máa bàjẹ́. Tí ọmọ Ọlọ́run wà ní bàjẹ́, ò tí ń ló máa bàjẹ́. Now, mo wá fẹ́ kẹ́ mọ̀ kinní kan lénìí. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan lénìí. Ẹ lọ wo Bíbélì dáadáa, ẹ ka Bíbélì dáadáa, ẹ rí i pé throughout Bible, wọn ò dárúkọ Africa direct. Meanwhile, Africa ló pọ̀ jù nínú Bible. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń tẹ love and like yẹn, ẹ jọ̀ọ́, ẹ sáré share ẹ just before the court case today, because ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lè ní wọ́n ti rí case yẹn, wọ́n dẹ̀ ti mọ̀ wípé case tí gbogbo mùsùlùmí àgbáyé ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Bẹ́ẹ̀ náà ló fi yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mọ̀ wípé case tó ṣẹlẹ̀ sí Ta lọ́lọ́run, case gbogbo Yorùbá àgbáyé ni, because kíní yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti pẹ́ tí àwọn ìran oríṣiríṣi tí wọ́n ti máa ń la àdánwò kan kọjá àbí òmíràn látọwọ́ àwọn oníjàgídíjàgan. Tí máa sọ pé oníjàgídíjàgan, mi ò kó àwọn ọmọ Lúwà bímọ o, mi ò kó àwọn ìran Nóà, mi ò kó wọn mọ́ o. Àwọn oníjàgídíjàgan, wọ́n mọra wọn o. But ohun tí mo fẹ́ mú jáde lénìí ni pé mo fẹ́ kí àwa tá a jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ká kíyèsí àwọn nǹkan kan. How the mighties are falling. Why? It's because they are setting the mighties up. That's why they fall. Ẹ lọ wo Bíbélì, gbogbo ibi tó yẹ kí wọ́n pè, gbogbo ibi tó jẹ́ Áfíríkà nínú Báíbù. Ẹ̀yin tẹ́ ń sọ pé ká má máa link ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mọ́ Báíbù, ẹ ò mọ nǹkan tẹ́ ń sọ ni, torí pé gbogbo nǹkan tó wà nínú Bíbélì àti Kùránì yẹn pátápátá, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló pọ̀ jù ń bẹ̀, culture Yorùbá ló pọ̀ jù ń bẹ̀. Má dẹ̀ ṣàlàyé fún yín. Àwọn tó jẹ́ theologians gan mọ̀. Ànábì Musa tó jẹ́ olórí ńlá nínú ẹ̀sìn, wọ́n mọ̀ wípé ọmọ Áfíríkà ni. Àǹtí bá ti ń dárúkọ Áfíríkà, kẹ́ máa mọ̀ wípé à ń sọ̀rọ̀ nípa orílẹ̀ Áfíríkà.
That is giant of Africa, which is Nigeria. And ní Nigeria yìí, kò sẹ́ni tó lè sọ wípé ti Yorùbá báwo. In any adventure, láàrin àwọn DSS wa ni o, láàrin ọlọ́pàá wa ni o, láàrin navy wa ni o, láàrin mopo wa ni o, láàrin àwọn lọ́ọ̀yà wa ni o, láàrin adájọ́ wa ni o, láàrin àwọn teachers ni o, láàrin àwọn farmers ni o, láàrin àwọn pilots ni o, just name it, láàrin àwọn ṣòwòṣòwò ni o, láàrin àwọn olùra ni o, olùtajà ni o, wọn ò lè sọ pé ti Yorùbá báwo láyé ní Áfíríkà. Àwọn Ìgbò náà ní tiwọn o, àwọn Haúsá náà ní tiwọn o, but ọ̀rọ̀ Yorùbá kọjá kéré mi. Mo sì máa tún ọ̀rọ̀ yìí sọ. Mo kí Aṣíwájú Falex Olúwàgbèmí Isa Kọ́láwọlé Àwẹ̀dá Kazeem. Ẹ jọ, ẹ bá mi share kínní, ẹ bá mi share ẹ, share ẹ kàn ń wò mí ni. Mo fẹ́ kẹ́ bá mi share ẹ lẹ́ni. Ẹ wọn kí mi ò kí n dédé pariwo pé kọ́ share, kọ́ love, kọ́ like. Mi ò monetize page kankan, mi ò sí YouTube, mi ò sí Instagram, mi ò sí TikTok. Mo sì máa débẹ̀, ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń lọ ìtígi bá ré lugi àkọ́kọ́ ré torí ẹ̀. Mo fẹ́ kẹ́ get àwọn nǹkan kan lénìí wípé